Bó ṣe rí orí òrí ẹ̀ bá mi lò bẹ́ẹ̀. Toró tó jẹ́ mẹ́ta bẹ́yìn gbogbo lérin kan. Ó ṣe máa sa gbogbo pẹ̀mí àtagbára mi láti wọ́n sọ ìbò nù fọ́nrán yìí. Àbí kópa ti ríran kí máa máa fọ ìbò bí ọ̀pẹ́ rẹ̀ níbi mọ́jọ́ ọmọ Oòduà. Iṣẹ́ ṣèkọ́ ló bó bá jẹ́sẹ́ lówó ni mo ti máa lówó jù báyìí lọ. Kódùmarè mọ́ solúwa rẹ̀ lóníṣẹ́. Gbogbo ṣẹ́ kí bá ṣèṣe kóró lórí mọ̀ kéré sẹ́mi. Àṣàkẹ́ mo ti mí ṣiṣẹ́ mi. Bó bá dìjọ́ kórè kí mi dúró jẹ́. Orí mi mọ́dínà ó mọ́ mi. Ẹlẹ́dàá mi mọ́ mọ́dínà ó mọ́ mọ́ mi o. I'm not gonna make this vlog chaotic. Ẹ̀yin kẹ́ máa wí ọmọ ìfẹ́ ló kà. Ìmírí inú rin àbí púpọ̀ inú rin lè ṣèdè olú rẹ̀. Ṣé mo purọ́ ni? Ẹ̀já mi kí n bá purọ́. Ẹ́ ta ló gbá mi létí mẹ́rin? Ìbàdàn ni mí, yes, I know. Ìsìn á lè ṣèdè olú bàbá mi. Ìbàdàn ni mí, Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ nílé orí ọ̀lẹ́ ọmọ àjẹ̀gún yóò fi kàrà ń fọ́rí mu. Sẹ́pẹ́ ìrọ̀wọ́ mi ní kíni. So this particular day, I did the work of a videographer, a director, a coordinator, name it, anything that has to do with video production. So I did everything. And my brother-in-law followed me as well. God bless him. I appreciate. And kudos to my drummer. They did a wonderful job. And my dancers, of course. I'm not gonna forget to appreciate them. Oh, mo mọ̀ wí bẹ́ẹ̀ ni fọ́yìnbó níbẹ̀rẹ̀ fọ́nrán yìí. Oh yeah. And lastly, I give accolades to myself for putting this together from the audio production to the video production. Truly, the work of a videographer or cinematographer can never be underestimated. Nota bene, I'm not a videographer. Watch out for this masterpiece.